Ojumo Ire lónìí o, Ojumo Ire. Ojúmọ́ ọlá, ojúmọ́ owó, ojúmọ́ ire. Ojúmọ́ ọlá, ojúmọ́ ajé, ojúmọ́ ire. Welcome to Monday, ọjọ́ ajé. Ọ̀sẹ̀ tuntun yìí á sàn wá o. You're welcome, welcome, welcome. It's Monday. Monday, ọjọ́ ajé. Ọjọ́ okòwò. As much as my off day is Monday, ajé ń lọ lọ́wọ́ ní ṣọ́ọ̀bù. Èèyàn kàn gbọ́dọ̀ ní ọjọ́ tó máa máa sinmi, especially ẹni tó bá ń ṣiṣẹ́ ní òpin ọ̀sẹ̀. If you're working on Saturday and Sunday, you need to be resting. On Monday, take a day in the week and rest. Your own day might be Tuesday, might be Wednesday, but make sure you don't work round the clock. We need to recuperate. Yes, when you use energy, you need to relax. Let your immune system be able to work and you can get more energy back. A kú ọdún àná o. Women all over the world. We celebrated yesterday. How was the celebration? Ẹ̀yin àǹtí wa, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin ladies, young ladies, grandmas. How was the celebration yesterday? Did you celebrate yourself? Did you? Okay. So today, I am going to talk about my own theme for International Women's Day celebration 2026. Yes, it's actually Give to Gain, but I chose another sub-theme. Sub-theme. And it's what I'm going to talk about today. Ohun tí mo fẹ́ sọ lénìí nìyẹn. Ipe ìsàlẹ̀ àkòrí nípa International Women's Day tí a celebrate. Àkòrí gangan náà ni pé ká fún ká gbà. Give, gain. Ṣé mo tú dáadáa? And ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, it's something that bothers me a lot. Yes. This is Family Impact on Ojumo Ire. I want to talk about us women. I remember writing a book. I have not finished it. Poverty, Women, the Cause. Poverty, Women, the Cause. Why will I just wake up one day and say, we women, o, àwa ìyá o, àwa ìyá o, àwa abiyamọ o, pé àwa gangan gangan, we are the originator and the spreader and developer of poverty? Pé àwa yìí gangan gan o, là ń pín ìṣẹ́ o, là ń jẹ́ kí ìṣẹ́ kó má tètè tán o, kó má fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sí o. Pé àwa yìí gangan ni. Why will I say that? It's about what I said yesterday. And I received some calls, some telling me that, why would I say women, they don't do this? I say it's the facts. Please. Today I'm going to talk about personal experience about ladies not learning a trade, not earning a degree before marriage. I have seen a lot though, because I have been an entrepreneur in the last few years. So it made me to actually be able to be dealing with a lot of people. I was a studio owner for 28 years, Amazon Studio. I dealt with a lot of people. There was a time my staff would be as many as 18. But most of those ones are, they are guys. In my journey as an entrepreneur, I have the opportunity to meet different kind of people. Some are even Not employable. And I realize it is time we tell ourselves the truth. Poverty, it's a word that you cannot, that is, you can look at it as a range. Because what some people call poverty, some people, they are not referring to it as poverty. They are just looking at it as their way of life, and the way, and they accept it that way. It's their way of life, and they accept it. They don't even know they are poor. They don't even know they don't even know they can do better than that. You understand? I'm not a prophet, but at times I go out at times, and while looking at somebody, I might be looking at someone, for example, like a wheel pusher, and I will just try to dim my eyes and just imagine that person in another person. And some, what I view is different from exactly what they are doing. I don't know where that comes from, but I see some people and I view them differently when I just do this and look at them again. So saying poverty, women, the cause, I know what I'm talking about. Okay. What I've been able to see, and my conclusion is that some women, they actually did not prepare. Yes, they did not prepare for journey of life. They are not equipped in any way. They are going to the war, no sword, no gun, no cutlass, no even stick. And they are facing the war. So if you leave your father, your mother house without having a particular qualification in terms of being an artisan, in terms of earning a degree that could make you to be in a good position, that could make you to earn a good salary. So what do you expect? What do you expect was going to happen? Okay. Some people are lucky, in quotes. They eventually marry somebody that has money. So they want to do business. Why not learn something? And if you eventually want to do business, you can now do business of that thing you learn. Instead of just feeling there's money and you just went ahead in the business and eventually you are not able to manage it. Do you know there are a lot of men now that they refused to give any money to their wives? Their wife, they refuse to give them money for anything again. Yes. They are pleased to just be giving them pocket money for food, food stuff in the house, pay the children's fee, school fee, maintain the house if they are the ones that owns the house. If not, they prefer to just pay the house rent, just give the woman, and they will tell themselves, kò lè ṣe any business. I can't waste my money again. I've given her 2 million. I've given her 3 million. She can't maintain a shop because she did not learn it. All of us, kọ́ ló máa lọ sí school. We don't need to all go to school. Learn something before you get married. Earn a degree before you get married. Close your eye and imagine that you don't have a husband. Can you survive? Can you? Mi ò láhùn, mi ò lọ́pọ̀. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, they know that if I want to do anything, it has to be something that I can afford to pay for. Yes. There is this saying among my staff, my friends, they will say, "Ah, Sonny today," because they know me.
Tó bá jẹ́ bisikíìtì ni mo fẹ́ pa, bisikíìtì ni màá pa ńjọ́ yẹn. If my husband now comes and say he wants to make it bigger, fine. But whatever I want to do, I limit it to my capacity. Regardless of the fact that I could fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. But I always limit myself to what I can afford. If you see me going into a store and pick on anything, that thing I can afford to pay for it. Without waiting for anybody. Without waiting for my husband, I will have to put my child in a school that I can afford to pay for. Yes. Not stress my husband and start saying, ṣe báwọn ọmọ kan ló ń lọ bẹ́ẹ̀, ọmọ commissioner, àwọn ọmọ kìíní kan. Why are you deceiving yourself? Because it's your husband now, do you have to kill him? Don't kill him, oh. Don't kill him and start crying, oh. This is for the ones that are not married yet. The ones that are married already without earning a degree, without having a job, without learning a trade, you can still do something. You can still correct yourself. But please, let every woman, the moment you become a lady, learn something, earn a degree, equip yourself. Yes, have something, have a weapon. There are lots and lots and lots of jobs that are out there. So if it is only a high school you can go to, you stop in high school, learn something. If you eventually go to the university, find out, do a lot of research before you go into courses. Some people just want to have a degree. That's another problem. They just want to pass through university. Find out which degree is okay, that can equip you, that can make you get a good job. Stop this habit of everybody is selling one thing or the other. Those things you are selling, they cannot feed you. Those petty trading you are doing, ẹ máa jẹ́ tán ni. Ṣebí I told you I'm talking from experience. At the end, ẹ bá ti jẹ́ tán, all the wahala will be on your husband. And the moment the husband is not able to bring in money, you start, olórí burúkú ọkọ mi, you start calling him olórí burúkú. You start calling him olórí burúkú. Before you know it, it is separate nìyẹn. You will separate and start training the children by yourself alone. Ah, I laugh. If you like, go and carry the children to Zamunda and be selling all your property. Go and be working from house to house. Bó ṣe ń fọṣọ ńbí, ló ń fọlẹ̀ ńbí. Go and be doing all of that without learning a trade. If the children grow up, they will ask for their father. Ló bá tán. They will ask for their father. So if you love yourself, go and equip yourself. Stop calling your husband olórí burúkú. Ohun mo ṣe mi ṣàkọ́ gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun mo ṣe mi ṣàkọ́ gẹ́gẹ́ tèmi yé mi. Kúrúmọ́ fẹ́rẹ́ jógí. I know why I'm doing my own. I did not call my husband olórí burúkú. No husband is perfect. None of them is perfect o. Wọ́n sán lórí gan. Ṣùgbọ́n ìwọ ló máa mọ̀ yí pé, is your husband your father? Is he your father? Is he your uncle? Is he your brother? He came. You join together. You are supposed to do everything together to make it work. Some women are so lazy.
So lazy, even to cook a meal for children's school is a problem. Wọ́n mọ nǹkan tó máa ń fún àwọn ọmọ wọn jẹ. Don't let me start mentioning again before they start calling me now and say mi ò fẹ́ kán tà mọ́, because people only think about what they want to sell and how they want to make money. They don't think about health. They don't think about safety. They don't. So for some of you that after you have destroyed the man's life, oh, you have frustrated the man because you are not supportive in any way. None in any workforce. After frustrating the man, he will pay the house rent, he will pay the school fees, he will bring out money. If the children are getting to like three, the man is already overwhelmed. Àwa máa kanra. Ẹ máa wọn ọkùnrin, àwa máa kanra. Shh. The next thing, ó máa kọ́ ẹ separation adé. Tí separation wá dé, some of you, I know you o. You now go and rent a small place or go and to your father's house and be training the children. Wàá máa pọkọ ẹ̀, olórí burúkú ẹ̀, olórí burúkú ẹ̀, olórí burúkú ẹ̀. Then you become a beggar on your streets, begging Yakudi to give you rice, begging Mama Late to give you pepper. Gbogbo olówó àdúgbò yín ló ti mọ ilé wọn, kò ti jí lọ láàárọ̀ lọ máa tọrọ owó. Do you need that? Instead of covering yourself, instead of covering your husband, instead of supporting your husband, for the two of you to train your children, you keep exposing yourself, calling your husband olórí burúkú. Olórí burúkú ẹ̀ kò ń ràn wá lọ́wọ́, kò fún wa lówó, does not take care of the children. And one of them, we actually told her, "Oh yeah, call your husband now. Call him. Ah, you have to call him. Oh, don't be the only one suffering this. Oh yeah, call him." Do you know what happened? Gan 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 gan. Ah, the husband answered the phone. Ah, hello. Eh? Kí la eh? Àbó ọmọ nọ́mbà tó pè. Ṣé ìyá kinní kan nìyẹn? Eh, ah, èmi náà ni. Mo kàn ní kí n pè ẹ́ nì. Ẹ́ pè mí kẹ̀. Lẹ́mi tí mo pè ẹ́ tó ń ṣépè tó ní kí n yé pè ẹ́ mọ́, kí n má béèrè àwọn ọmọ láyé mi o. Tó ń ṣépè ńláńlá. Tí máa béèrè àwọn ọmọ pé mo ní kí n béèrè àlàáfíà wọn ni. Mo tún béèrè account number pé nǹkan tí bá ní tó sọ tó ń pè mí olórí burúkú, má pe nọ́mbà yìí mọ́. Ó pè mí. We were shocked. Ah, tó bá pè mí gbà yẹn, ó dáa, ó ṣàlàáfíà ni o. Mo ṣẹ̀ṣẹ̀, mo ní kí n kí ẹ náà ni. Tí o bá wáyè kó wá wo àwọn ọmọ yẹn o. Ìyẹn ni wò. Are you sure? Are you sure? Ah, okay o. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ o, torí wọ́n ló sọ pé tí n bá yọjú síbi táwọn ọmọ yẹn wà, iná máa jó, òjò máa rọ̀. Is that good? Ó tán rẹ jẹ. Ẹni tó fẹ́ lọ tẹ́lẹ̀, ẹni tí ò ní nǹkan ṣe tẹ́lẹ̀, ìwọ náà tún wá dáṣọ fún, ó lè sóde. Lẹ́yìn tó yẹ kó fà mọ́ra nǹkan tẹ́ dálẹ̀, kẹjìjọ ṣe, kẹjìjọ yanjú ẹ̀. Òun tán rẹ jẹ, òun pọkọ ẹ lólórí burúkú. Ẹni tó yẹ kó máa gbàwẹ̀ àtàdúrà fún, ẹni tó yẹ kó máa suggest nǹkan fún pé, ah, my dear, ẹ mà tún ti lè ṣe báyìí, ẹ mà tún lè ṣe léyìí. Ó wá káwọn ọmọ máa yà kán lè sọ fún ẹ abiyamọ dáadáa. Wọ́n ní àwọn ọmọ yẹn, àwa náà emotions. A ní, ah, lady yẹn ó ṣe wàhálà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ń ká àwọn ọmọ ẹ̀ káàkiri. Ó ah, ìwàhálà tó ń ṣe. Emotions a fi ń tanra wa jẹ. Emotions wa ti pọ̀ jù. A ní béèrè pé kí ló dé tó ń ká àwọn ọmọ máa yà. Ọkọ ẹ̀ dà. Àmọ́ few ones tó jẹ́ pé obìnrin yẹn náà lè dá o. Tó jẹ́ pé ó kàn lọ kọlu ọkùnrin tí ò gbádùn ni. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù, òun ni àwọn tó jẹ́ pé tó bá ti sá fẹ́rẹ́ fọkọ wọn báyìí, wọ́n á dàrú.
Àwọn ò dẹ̀ níṣẹ́ kankan tí wọ́n ń ṣe náà kan tó fẹ́ ọkọ yẹn. Ṣé tó bá níṣẹ́ kan tó ń ṣe, tó bá sáfẹ́rẹ́ díẹ̀, ṣé wọ́n tí ní fi? Torí mo gbé kudos fẹ́yìn obìnrin tó jẹ́ pé ọkọ ẹlòmíì ò ṣiṣẹ́ fódìdí ọdún kan, ohun tó ń ṣe náà fi ń yí, náà fi ń yí, kò dẹ̀ ní gbà káwọn ọmọ òun kó rúdù sọ́kọ òun, even kò tiẹ̀ ní jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ gan pé òun ló ń mówó yẹn jáde. Kudos to you, ẹ̀yin obìnrin rere. Tó máa sọ pé obìnrin rere, obìnrin tó ń gbàdúrà fún ọkọ ẹ̀, obìnrin tó ń dúró fún ọkọ ẹ̀, tó máa dúró tì báyìí, obìnrin tí ò jẹ́ kójú ti ọkọ ẹ̀, tó máa defend ẹ̀, tó máa support ẹ̀, òun náà ń pè ní obìnrin rere. Mo ń lo ọdún yìí láti sọ fún ẹ̀yin obìnrin wa, ẹ lọ wá nǹkan ṣe. Ẹ̀yin tẹ́ ṣì young, the ones that are still young, make sure you have something doing before you get married, before you start bringing children to the world. Ẹ má di ẹni tó máa bímọ méjì mẹ́ta tán kó tó rántí pé òun ò kàwé, òun ò kọ́ṣẹ́. Bí tọ́rọ̀ yẹn wà gangan nìyẹn. Ohun tó máa ń fà nìyẹn tó odidi ìyàwó lé, odidi ìyàwó lé tó ti bí ọmọ mẹ́ta mẹ́rin, àwa gbégbá mò ń tomi. Mi ò ní kéèyàn má ṣe akitiyan láti tajà. I don't discourage people, but I'm telling you today, I want you to reflect. Why did you find yourself in that position? Ṣáyé ni. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. I don't want to talk about that. Mi ò sọ pé ayé ò sí, ayé wà. But are you sure what is wrong with you is caused by ayé? Does ayé really know you? Does ayé know your address? When you want to pray, Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí, fìjà fáwọn tó ń bá mi jà. Think before you pray that prayer o. Kó má jẹ́ pé wọ́n fúnra rẹ ló ń gbógun ti ara ẹ. Kó má jẹ́ pé wọ́n fúnra rẹ ló rú wa máa gbógun tì. Tó bá ti sọ pé gbogbo àwọn tó ń ṣe mí, Olúwa, Olúwa, fire, fire. Tó bá ti ń sọ bẹ́ẹ̀, check yourself o. Kó má jẹ́ pé ìwọ gangan ló ń ṣe rẹ o. Ẹ jọ̀ọ́, gbogbo wa kọ́ la máa di billionaire. Ṣùgbọ́n ó ní life kan téèyàn lè live that you'll be able to achieve good quality of life. You might not have so much, but the basic, you will have it to take care of you and your children. Ọlọ́run á ṣọ́ gbogbo àwọn ọkọ wa, wọn ò ní kú ní kékeré, wọn á dàgbà, wọn á dògbó. Those women that lost their husband, they didn't plan for it. They did not pray for it. Only God knows the time we are all spending in this world. So try all your possible best. Make sure you have something tangible doing. Go and learn a trade. Go and learn a job. Or if you can still go back to school, earn a degree that can make you get a good job so that you can support your husband. Stop going about. Stop going about wasting time selling things that cannot feed you. The things that cannot feed a house should be sold by young unmarried ladies that they are still in school or they are still learning, or by elderly people. Should be things that cannot feed a family should be sold by people that are younger. They are not still having responsibility. Then people that are older, retired, àwọn ni kó máa ta ẹ̀kọ ẹ̀kọ nínú tray pé mama, find something doing, don't be sleeping at home. Something to exercise with. Do not be doing something lesser. You are not being productive and you want money. Try and be productive. Please. I saw a 38-year-old woman with 3 children going back to learn hairdressing. Yes. Because she wants to do something for herself. Instead of just holding only POS at the bus stop. How long ló fẹ́ ṣe yẹn dà? Put that POS in your purse.
And go and learn something. Put it in your purse and go and earn a degree. Do something for yourself. If you do petty things, you will earn petty things. Go and do great things. Think outside the box. Ojumo Ire, ojúmọ́ ọlà, ojúmọ́ owó, ojúmọ́ ire. Olúwa ló gbọ́n, Olúwa ló yé, Olúwa ló lè mọ ohun gbogbo. Èmi kọ́ o. I don't know anything. God speaks from me. Today is Monday, ọjọ́ ajé. Ẹ káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun yìí. You're welcome to this new week. Ọ̀sẹ̀ yìí á san wá sówó, á san wá sọ́mọ, á san wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Orúkọ mi ò tí ì yí padà. Èmi ọmọ yín, ìyàwó yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Grandma Original, Bose Olubo Aya Adégẹyè ló ń kí yín káàbọ̀. Family Impact on Ojumo Ire. See you next time.